Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
So ibi tí ọ̀rọ̀ dé nìyẹn. Àwọn kan náà, justice for Binta. Ẹ má gbàgbé pé Binta tí wọ́n ń pariwo justice fún yìí, òun ni Bintu Raji, Basirat Bintu Raji tí wọ́n ń pariwo justice fún yìí, òun ló gbé òwò jáde o. Òun mo fi máa ń wò ó pé ẹ̀yin ọmọ Nàìjíríà, báwo lẹ́yìn máa ń rorí báyìí? Òun ló gbé òwò jáde náà. Kí ló dé ta tó wá ń pariwo justice for Binta, justice for Binta o, justice for Binta? Ẹni tí wọ́n gbé òwò ẹ̀ jáde, òun fi pé, ah, mo ò ṣe nǹkan kan fún arábìnrin yìí. Anyway, a padà sórí ọ̀rọ̀ Haji Jubril. Ẹ bá wa share tí ẹ bá ṣe ń wọlé, ẹ bá wa share. Ọ̀ ń bọ̀. Àti share o, àwọn tá a wà lórí Facebook, ẹ jẹ́ à share bá ṣe share tẹ́lẹ̀, so ká lè continue, so that àwọn tí wọ́n sì ń bì wọ́n á lè wọlé, á lè continue. Nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ni pé fídíò yẹn ò pé, ó cut láàrin, so mo á discover, mo á ní kí n sáré add èyí tí ó cut kúrò mẹ́, so that a lè enjoy ẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, so ẹ má bínú, àtọrọ gáfárà, because ọ̀rọ̀ yẹn gan ó ti ń dùn mímì. Mo dẹ̀ mọ̀ pé ó ti ń dùn mọ́ àwa kan náà. Ó yá, ẹ share, ẹ share, ẹ share ká tètè bẹ̀rẹ̀. A fi eléyìí ṣe part two. Hopefully a ṣe tán before 12. Hopefully ó yẹ ká ṣe tán before 12 or by 12. Wọ́n dúró de àwa tí a wà lórí Facebook tẹ́lẹ̀ ká lè join ní o. So a lè continue níbi tí a ti stop.
Ẹ káalẹ́ o.
3 months tèmi àti alájà jọ wà, that was like the first money tí alájà máa ń gbà fi ṣe nǹkan was that ₦100,000.
Okay. Ájì Jubril ń sọ̀rọ̀ lọ́nbì lórí ìbéèrè tí mo béèrè pé mo rí fídíò kan nígbà tí wọ́n ní ó ń bẹ Bíńtà Bíntù Rọ́jí pé kí nìdí tó fi ń bẹ Bíntù Rọ́jí. Bàbá yìí wá ń sọ̀rọ̀ lọ. Ájì Jubril wá ń sọ̀rọ̀ lọ pé kò ń ṣe pé mò ń bẹ Bíntù rẹ̀ ìdílé o, Bíntù Rájò ń ṣọ̀gá mi o, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ rèé. Wọ́n wá sọ débi alájà ra fóònù fọ́wọ́n, right? Alájà fẹ́ tú ayé ọkọ wọn tuntun ṣe nígbà yẹn. So arákùnrin yìí náà, òun náà ti wá wò pé àfi kí n farabalẹ̀ ní o.
Gbogbo àwọn àǹfààní tí màá rí nù kí n fẹ́ alájà, àfi kí òun farabalẹ̀ ni. Ó yẹ ẹyà máa gbọ́ lọ láti ibẹ̀.
Was that ₦100,000. The first money tí alájà máa ní gbà, mo fún ẹ, àbí mo fẹ́ fi support ẹ, àbí mo fẹ́ ṣe nǹkan tó ṣe necessary nínú life ẹ, it was that ₦100,000. So inú dídùn yẹn mú inú mi dùn, mo wá fẹ́ sọ fún un. Ìgbà tí kò bí kan tẹ́mi dẹ̀ lọ sọ́jà, mo dé. Ìgbà tí mo dẹ̀ lọ sọ́dọ̀ rẹ̀, ó dẹ̀ kọ́kọ́ ní à Jubril, fóònù yẹn dànù. Mo dẹ̀ náwó fóònù mi fún un. Ó dẹ̀ ní ẹ ọ̀dàlẹ̀ ní mí, èmi burú, èmi greedy, èmi selfish, àdájẹ. Yes, that was the word, like àdájẹ, like somebody that want to eat alone. Wọ́n á ní kí ló fa gbogbo ọ̀rọ̀ yìí?
Nígbà tí alájà ra fóònù fún Jubril, Bíntù, Ájì Jubril lọ bá Bíntù, wọ́n ríra wọn. Bíntù wá ní fóònù yẹn dà? Ó wá gba fóònù yẹn lọ́wọ́ Bíntù. Bíntù wá sọ statement kan pé aládàájẹ ni Ájì Jubril. Ibi tí nǹkan tí Ájì Jubril ń sọ pé adájẹ, adájẹ oní ń fẹ́yàwó, mò ń fẹ́yàwó, pé nísìnyí ó ti wá di àdájẹ. Mo rò pé yẹn bí ó ká Bíntù lára. Ẹjá máa gbọ́ lọ.
Ní alájà fún mi ní 100,000, mi ò tiẹ̀ lè sọ fún ẹ kìnìkan kìnìkan, ẹ ṣé kò yẹ kí n tiẹ̀ dúpẹ́ kìnìkan? Mo ní, "Madam, calm down, wọ́n ti pè é, nọ́mbà ẹ̀ wò lọ." Ìgbà yẹn fóònù mi ti wà lọ́wọ́ rẹ̀. Mo ní fún mi ní fóònù mi.
Èèyàn kan ní don't interrupt. A gbọ́dọ̀ interrupt. There is a reason for interruption. Reason wà, so ẹ má bínú. Tá a bá ti interrupt, ẹ má bínú. So arákùnrin yìí wá ní alájà ní inú bí Bíntù pé alájà, mo rò pé alájà sọ fún Bíntù pé mo ṣe send owó kan sí bàbá yìí. Bíntù ti gbọ́ látara pé ó súnmọ́ alájà. Máa rò pé Jubril kẹdẹrin kò sọ fún Bíntù. Inú wa bí Bíntù tó wọ̀ sí nǹkan tí Ájì Jubril ń ṣe. Máa gbọ́ lọ.
Okay, kí n fi call history mi, kí n fi hàn yẹn kó rí pé mo ti pe nọ́mbà yẹn láàárọ̀ yìí tí nọ́mbà ẹ̀ wò lọ. Wọ́n ní tí wàá jẹ́ pé alájà ló sọ fún, tí wàá jẹ́ pé alájà ló pè tó sọ fún pé àwọn ṣe nǹkan báyìí báyìí fún mi, bí èmi ò bá ṣe má sọ ní. Wọ́n ní kò rí bẹ́ẹ̀. A ní fún mi ní fóònù mi, jẹ́ kí n fi fóònù mi hàn yẹn, jẹ́ fi call history mi hàn yẹn kó rí pé mo ti pè é láàárọ̀ yìí. Kò ṣàgbà. Ibẹ̀ ni ogun bẹ̀rẹ̀. Wà ní òun máa sì yí fóònù mi kìnìkan kìnìkan. So ibi tí mo ti wọ green tí mò ń bẹ̀ yẹn, ibẹ̀ ni mo ti gbàgbé, jọ fún mi ní fóònù tó, because ọ̀rọ̀ yẹn ti wá, because bí mo ṣe ń bá yẹn sọ̀rọ̀ nísìnyí, ó ti sú mi. Ọ̀rọ̀ òkè tètè sú, ọ̀rọ̀ má tètè sú mi, because mi kì í láì kí n máa rojọ́ jù gbá yẹn káàkiri káàkiri. Mo dẹ̀ ní bóyá jọ fún mi ní fóònù mi, jẹ́ kí n yọ àwọn SIM card mi. Ṣèbí fóònù ló fẹ́ mú mọ́lẹ̀, nítorí pé ẹni tó ra fóònù mi ẹ̀ ń fún mi, ènìyàn tiẹ̀ ni, kò sí wàhálà. Ibẹ̀ nǹkan tí mò ń bẹ fún nìyẹn tó ní sam òun ò ní fún mi ní fóònù. Ṣé òun gọ̀ ni? Kémi yọ sí, kémi lọ gbà lájà lẹ́yìn. Mo ní funny enough, orí Google Mail mi ni mo máa ń save nọ́mbà sí. So báwo mo ṣe ní nọ́mbà alájà lórí sí? So nǹkan tó fà á nìyẹn tí mò ń bẹ ọ́ ní background picture yẹn tí mo
Ájì Jubril ní nǹkan tó fà á tóun fi ń bẹ Bíntù Rájí nìyẹn. Èmi ò bá wá rọ àwọn tí wọ́n ní fídíò yẹn pọ̀ pé wọn ò bá release ẹ̀. So tí wọ́n bá release ẹ̀, ká wá wo kí ni content tó wà nínú fídíò yẹn. Ṣùgbọ́n tá a ní release ẹ̀, ó mì pé nǹkan tí wọ́n ní Bíntù ṣe, ọ̀rọ̀ tí Ájì Jubril ń sọ ń sìn pé Bíntù ṣe, nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ ní, a ní lè debunk ẹ̀, right? A ní lè ṣe kí ni, a ní lè debunk ẹ̀. Bọ́ tó bá yẹ pé òótọ́ lẹ́yìn ń sọ lórí fídíò yẹn pé kí lórí ìdí wo ni Ájì Jubril yìí fi kúnlẹ̀ tó fi ń bẹ Bíntù, èmi ò bá ní kẹ́ ẹ release gbogbo ẹ̀. Tẹ́ bá release, tó bá jẹ́ pé ó gùn jù bẹ́ẹ̀ ṣe sọ lọ o, ẹ má sọ pé Court ni a ti máa lọ release ẹ o. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi ṣe ń court, kò wúlò ní court. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ kẹ́ court láti máa gbé wọ court náà, kò wúlò, kò sí lára evidence tí wọ́n ń wá ń court, torí pé nǹkan tí wọ́n fi ẹ̀sùn tí wọ́n fi kan Bíńtà Rájí ẹ kò ní nǹkan kan ṣe pé kẹ́ ẹ present irú nǹkan bẹ́ẹ̀ yẹn nílé ẹjọ́. Ibi tó ti wúlò òun lórí Facebook lọ́dọ̀ àwa blogger blogger, ibi tó ti wúlò nìyẹn. Bọ́tẹ́ wá ní àìrọ́ o, kóòtù la máa gbé lọ, omi ìgbó pùrọ̀ ni. Bọ́tẹ́ ẹ bá release ẹ̀ pé ah yes, tẹ́ bá release ẹ̀ pé ah full ẹ̀ ní ó yẹ gbọ́, àwọn wò pé ah Ájì Jùbìrì, èmi àwọn padà lọ pé Ájì Jùbìrì, nǹkan tẹ́ ẹ sọ fún mi kọ́ rèé, nǹkan tẹ́ ẹ sọ fún mi pé ó ṣẹlẹ̀ rèé, wọ́n mà ti tún release mi, kí la máa ṣe báyìí? Ó yẹ ẹja máa gbọ́dọ̀.
Yes.
Nǹkan tó àwọn dẹ̀ ń yí sí nǹkan míì.
Nǹkan tó fà tí mo bẹ̀. Ẹ àwọn nìyẹn, ṣèbí nítorí pé wọn gbọ́ látọ̀dọ̀ mi ni. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé nínú fídíò yẹn gan sef, eléyìí nínú fídíò yẹn, main background fídíò yẹn, alájà jókòó tí mo jókòó face wọn, ṣe mọ̀ pé aṣọ mi mo wọ̀ tí alájà wọ blue hijab. That was the first day ever láyé mi tí mo fojú kan alájà. So a kàn sọ̀rọ̀, a kàn try àti máa wá ní o, òun dẹ̀ jókòó lẹ́yìn alájà. If not because she have ulterior motive, why did she do that record? Because it's very and obvious that record was not from my hand, because I was sitting and facing Alaja and there was no phone with me. Alaja that was sitting and facing me was even not looking at my face. She was pressing her own phone. Èmi jókòó lẹ́yìn Alaja. So kí ló dé tó record wa? Wá doctorate àwọn videos yẹn papọ̀. Èmi àfi tó bá dàbí pé mo oyin ń pè mí ní gate man. Àbí ṣe ní nǹkan tó ń pè mí nìyẹn ní gate man.
But mo tún gbọ́ kankan nípa ọ̀rọ̀ poison.
Kò ní pẹ́ láyé, kò ní dàgbà láyé lágbára Ọlọ́run. Àwọn ayé ò ní ayé mi ò poison wa, alájà ò poison mi o, mi ò pa ẹ̀jẹ̀ o, mi alájà ò lè ra ọtí fún mi o.
No, nǹkan tí mò ń sọ kò ń ṣe bí ẹ̀jẹ̀ yẹn. Mo gbọ́ pé bí ìgbà tó yẹ pé òun ní kẹ́ ẹ poison alájà. Báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́?
No, this is it. This is it. Ó ní ìgbà tó ti ń pressure mi pé alájà ò fún mi ní owó tó ń promise mi fún business. Ó wá ní ẹ ọmọkùnrin ni mí, kémi smart, kémi ja ara mi, kí n lórí mi. Ó ní ẹ kí n tiẹ̀ yá pé ibi tí màá ní fóònù, kí n tiẹ̀ fídíò rẹ̀ náà, kí n tiẹ̀ record yẹ kóun tiẹ̀ rí. Ibẹ̀ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ mọ́ ní àlórí kí ni ta ló máa ń ṣe irú ẹ̀. Eventually later later, ó ṣàn disturb, yes, ó ṣàn disturb pé tí ẹ ṣe náà, tí ẹ ṣe kò, tí ẹ ṣe kò fún mi, èmi má worry, ṣèbí wọn fẹ́ fún ẹ lówó business tó promise ẹ. At that time, ó dẹ̀ ti ń kó sí èmi lórí pé alájà ń lò mí ni, pé alájà ò ní ìfẹ́ tòótọ́ sí mi.
Ẹ jọ ẹ ní sọ̀rọ̀.
Mo mọ̀ wọ́n ní ṣebí òun ló ṣàmọ̀ wọ́n ju èmi lọ, pé àwọn òun alájà ò ní nǹkan tó fẹ́ ṣe fún mi, pé alájà ò fẹ́ help mi, kíní kan kíní kan, pé tí n bá ṣe fún òun ní tètè ṣu ọ̀rọ̀ má tètè ṣu mi, because mi kì í láì kí n máa rojọ́ jù báyẹn káàkiri káàkiri. Mo dẹ̀ ní ó yá, jọ fún mi ní fóònù mi, jẹ́ kí n yọ àwọn SIM card mi, ṣebí fóònù ló fẹ́ mú mọ́lẹ̀, nítorí pé ẹni tó ra fóònù mi ẹ̀ ń fún mi, ìyẹn tiẹ̀ ni, kò sí wàhálà. Ibẹ̀ nǹkan tí mò ń bẹ fún nìyẹn tó ní Sam òun ò ní fún mi ní fóònù ẹ̀, ṣé òun gọ̀ ni kémi yọ sim, kémi lọ pé alájà lẹ́yìn. Mo ní funny enough, orí Google Mail mi ni mo máa ń save number sí, so.
Báwo mo ṣe fẹ́ ní nọ́mbà alájà lórí sí? So nǹkan tó fà á nìyẹn tí mò ń bẹ̀ ọ́ ní background picture yẹn tí mo wọ. Yes.
Nǹkan tó Oh, àwọn dẹ̀ ń yí sí nǹkan míì.
Nǹkan tó fà á tí mò ń bẹ̀ Now ṣe pé nínú Ẹ àwọn nìyẹn, ṣèbí nítorí pé wọn gbọ́ látọ̀dọ̀ mi ni. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé nínú fídíò yẹn gan sef, eléyìí nínú fídíò yẹn, main background fídíò yẹn, alájà jókòó tí mo jókòó face wọn, ṣe mọ̀ pé aṣọ mi mo wọ̀ tí alájà wọ blue hijab. That was the first day ever láyé mi tí mo fojú kan alájà. So a kàn sọ̀rọ̀, a kàn try àti mo wá ní o, òun dẹ̀ jókòó lẹ́yìn alájà. If not because she have ulterior motive, why did she do that record? Because it's very and obvious that record was not from my hand, because I was sitting and facing Alaja and there was no phone with me. Alaja that was sitting and facing me was even not looking at my face. She was pressing her own phone. Òun ló jókòó lẹ́yìn Alaja. So kí ló dé tó record wa? Ó wá doctrinate àwọn videos yẹn papọ̀. Èmi ah, àfi tó bá dàbí pé mo Oyin ń pè mí ní gate man. Àbí ṣe bí nǹkan tó ń pè mí ní èmi gate man.
But mo tún gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ poison.
Kò ní kò ní pẹ́ láyé, kò ní dàgbà láyé lágbára Ọlọ́run. Àwọn ayé ò ní ayé mi ò poison o, alájà ò poison mi o, mi ò pa ẹ̀jẹ̀ o, mi alájà ò lè ra ọtí fún mi o.
No, nǹkan tí mò ń sọ kò ń ṣe bí ẹ̀jẹ̀ yẹn. Mo gbọ́ pé bí ìgbà tó yẹ pé òun ní kẹ́ ẹ poison alájà.
Tọ́.
Báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́?
No, this is it, this is it. Ó ní ìgbà tó ti ń pressure mi pé alájà ò fún mi ní owó tí wọ́n promise mi fún business. Ó wá ní ẹ ọmọkùnrin ni mí, kémi smart, kémi ja ara mi, kí n lórí mi. Ó ní ẹ kí n tiẹ̀ yá pé ibi tí èmi àní fọ́ọ̀mù, kí n tiẹ̀ fídíò rẹ̀ náà, kí n tiẹ̀ record yẹ kóun tiẹ̀ rí. Ibẹ̀ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ mọ́ ní àlórí kí ni ta ló máa ń ṣe irú ẹ̀. Eventually later later ó ṣàn disturb, yes, ó ṣàn disturb pé ẹ tí ẹ ṣe náà, tí ẹ ṣe kò tí ẹ ṣe kò fún mi, èmi má worry, ṣe bí wọn fẹ́ fún ẹ lówó business tó ń promise ẹ. At that time ó dẹ̀ ti ń kó sí èmi lórí pé alájà ń lò mí ni, pé alájà ò ní ìfẹ́ tòótọ́ sí mi. Tí mo mọ̀ wọ́n ni, ṣe bí òun ló ṣàmọ̀ wọ́n ju èmi lọ, pé àwọn òun alájà ò ní nǹkan tó ń fẹ́ ṣe fún mi, pé alájà ò fẹ́ help mi, kíní kan kíní kan, pé tí n bá ṣe fún òun mọ́ bí lè fi gba owó lọ́wọ́ wọn fún mi tí màá lọ máa ṣe business wọn. But mo kàn feel pé number one, nínú fídíò yẹn èmi náà máa appear. Number two, alájà fúnra rẹ̀ ti kọ́kọ́ ṣàlàyé past relationship ẹ̀, nǹkan tó transpire láàrin àwọn àti ọkọ wọn, ó ti ṣàlàyé fún mi. Fúnra rẹ̀ gan ló fi fídíò yẹn hàn mí pé wo nǹkan tí ọkọ tí ó fẹ́ mi sílé tí mo bí àwọn ọmọ mẹ́ta fún, wo nǹkan tó ṣe fún mi. So mo ti kọ́kọ́ mọ̀ yẹn náà, ó ti wà registered ní ọkàn mi. So ìgbà tí eléyìí tí Oyin gbé gbogbo ọ̀rọ̀ yìí tó ń gbé wá, mo á gbé àá, kí ló ṣẹlẹ̀? So mo dẹ̀ mọ̀ tí alájà bá ti máa sọ̀rọ̀ yẹn, alájà dẹ̀ máa ó máa hot wọn tó máa sọ̀rọ̀ yẹn. Now mi ò mọ nǹkan tó transpire láàrin àwọn àtọkọ wọn, but alájà ò ṣe nǹkan burúkú fún mi, alájà ò hurt mi, alájà ò deny me anything. Owó tí wọ́n ní àwọn máa fún mi fún business, everything, sùúrù ló gba. Èmi mo rò pé wọ́n lówó lọ́wọ́, tí wọ́n bá wá ní owó lọ́wọ́ nǹkan tí èmi ò ràn lọ́wọ́ nǹkan. Despite that, wọ́n ti ṣe so many many good things fún mi. Wọ́n á gbé rárá, mi ò lè ṣe. Àtìgbà ẹ̀ mo wá sọ fún wọn, mo ní ẹ̀wò alájà, nǹkan tó bá máa mú anybody lò mí fún aburú fún yín, màá yà yàgò fún yín. I told her that was for close to 6 to 7 months.
Ẹ ṣé òun Òun sọ fún yín pé kẹ́yìn máa fi oògùn sí àbí ọ̀nà òun.
Yes.
Mo ò fẹ́ background noise ni. So ẹ jẹ́ àmọ́ gbọ́ lọ.
So ẹ wá ní ìgbà tá a sọ̀rọ̀ débì kan, ìgbà tá a sọ̀rọ̀ débì kan, ìgbà tá a sọ̀rọ̀ débì kan, wọ́n ní àmì ò lè ṣe rí ẹ̀ o.
Fẹ́ gbà.
Wọ́n ní tí màá tẹ̀lé ṣe àbí ẹ̀rù ń bà mí. Ẹ ṣe bí small ọkùnrin ni mí, young man, wọ́n yẹ kí n gbọ́nà pé màá dẹ̀ fi bóyá bíi sleeping tablet sí oúnjẹ fún wọn kán sùn. Tó bá dẹ̀ sùn, má dẹ̀ ṣe nǹkan tó yẹ kí n ṣe, kinní kan kinní kan. Mi ò dẹ̀ ṣe. Ìjọ kan alájà dẹ̀ wá sí, yes, ìjọ kan alájà dẹ̀ wá sí Ìlọrin wá kí mi. Wọ́n dẹ̀ pé àwọn ti wá, ó dẹ̀ wá kí wa náà nílé wa. Alájà wa ní, ah, mi ò tiẹ̀ lè dáná kí ìwọ̀n kìnìún kan kìnìún. Wọ́n ní number one, ẹ̀ tiẹ̀ sọ fún bẹ́ẹ̀ ń bọ̀ Ìlọrin, ẹ̀ ti wọ Ìlọrin kẹ́ tó pè mí bẹ́ẹ̀ lọ́ọ̀kan mi, mo ti wà Ìlọrin, mo wá ṣe nǹkan. Ó dàbí gbà yẹn ni wọ́n fún wọn jẹ oyè máa nǹkan ẹ̀ mufti wa nílọrin jẹ oyè grand mufti. So period ẹ̀ ń tà ní ẹ̀ kìnìún kan kìnìún kan. So wọ́n wá ní òkè kí la máa ṣe, sáwà lọ sọ́jà ibi tá a dẹ̀ ń gbé, ibi ilé tá a gbà estate níbẹ̀ yẹn. So wọ́n dẹ̀ ní ọjà lẹ́yìn estate yẹn, ìyẹn mandate. Wọ́n wá ní kò sí problem pé kí èmi àti ìyàwó mi ká máa jí tó máa bá wọn lọ sọ́jà. Alájà dẹ̀ fún ní owó, ó dẹ̀ lọ sọ́jà, ó dẹ̀ dẹ̀ wọ́n ló tún dáná fún wa.
Ìgbà tó dẹ̀ ń lọ ní ìrọ̀lẹ́ tó ṣe tán lálẹ́ tó ń lọ, ó dẹ̀ ní jára ẹ̀ o, tí ayé bá sùn lálẹ́ yìí, nǹkan tí mo ní kó ṣe ni kó ṣe o. Mi ò mọ ìrònú tó wá sí mi lọ́kàn, ọkàn mi kàn ní sam àgbọ́dọ̀ jẹ oúnjẹ yìí mọ́. Mo dẹ̀ sọ fún alájà, mo dẹ̀ sọ fún alájà pé alájà àáfà ṣàlẹ̀ jáde. Eléyìí driver wọn ti lọ lodge síta, ó ti gbé wọn kalẹ̀ sílé mi, òun ti lọ, ó ká kọ̀kọ̀ kalẹ̀, ó lọ. Mo ní ṣe lè ṣàlẹ̀ jáde lálẹ́ yìí. So ẹ mọ irú happiness ẹgbẹ́ à ọkọ̀ mi kàn fẹ́ drive ní around ní ìgboro ni. Mo dẹ̀ gba kọ́kọ́rọ́ ọkọ̀ wọn, mo dẹ̀ drive àlè jáde. Ìgbà tá à ń lọ lọ́nà, mo dẹ̀ park, mo níṣẹ́ má bí ẹni bínú. Wọn ní kí ló ṣe? Mo ní ẹjọ́, mo fẹ́ ká lọ ra oúnjẹ lálẹ́ ìjẹ lára ra oúnjẹ lálẹ́ ìjẹ, kí ló ṣẹlẹ̀? Mo ní oúnjẹ ọkọ̀ mi ò jẹ oúnjẹ yẹn because ọkọ̀ mi ti ń gbà ọ̀rọ̀ ní kíní kan kìnìkan kan, nǹkan tó ní kí n ṣe tí mi ò ṣe, ṣé kí n ṣe bóun ló fẹ́ ṣe? Tí nǹkan bá lọ ṣe ìyá yìí, èmi mo mà dáràn, èmi ní kíní kan kìnìkan. Àyà ṣáà bá mi jà pé kíní kan mi kàn fẹ́ jẹ́ kó waste owó kíní kan yẹn, ṣáà má bínú. A lè lọ Chicken Republic lálẹ́ yẹn, a lè lọ ra oúnjẹ. Bá ṣe ń drive padà bọ̀ wálé náà là ń jẹ lọ́nà títí títí. Gbàtú ilẹ̀ dẹ̀ mọ́ ní nǹkan bíi after 3, after 4, 5 a.m. tí driver wọn dẹ̀ dé, tí wọ́n gbéra, tí wọ́n lọ báyìí. Ìgbà tí wọ́n dẹ̀ máa pè ń gbà wọ́n ti dé báyìí ní nǹkan bíi 7. Hello, ṣé ẹ ti wọ́n oúnjẹ tí ẹ ti jẹ? Mo tẹ̀sán wọn lè ní ti da gbogbo oúnjẹ yẹn nù. Ó tún fa ìjà yìí. Ẹbí ká má jẹ oúnjẹ lálẹ́ àná pé oúnjẹ ta ló wù yín? Despite that, ara oúnjẹ nísìnyí báyìí, ẹ tún ní owó gbogbo oúnjẹ gbẹ́ fún gbogbo ẹ̀dànù bọ̀. Èmi nìkan ló yẹ tí ò bá jẹ́ bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ nísìnyí. Mi ò kí ń rojọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún bí ó máa ṣe dákẹ́ náà lẹ́nu mi nìyẹn lọ́kàn mi tí gbogbo ẹ̀kọ́ máa wà lọ́kàn tèmi.
Bọ́tẹ́ ẹ̀ bá rò jáde, ìyẹn ò dáa.
Gbogbo ẹ̀
Bọ́tẹ́ ẹ̀ bá rò jáde.
Ẹ ṣe mọ̀ pé èmi ò mọ̀ pé máa padà rí lélẹ̀ wá pé mo ti sọ gbogbo ọ̀rọ̀ yìí láti ilẹ̀ fún alájà ni. Tó jáde báyìí, alájà gan ti máa sọ síta sáyé pé nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. But tí ò bá jẹ́ pé ó dé level yìí, èmi ò ní mọ̀ bóyá kí n sọ̀rọ̀ because mo máa ń fi pé kò kàn mí, nǹkan life anybody ò kàn mí, life tèmi ni mo face pẹ̀lú.
Ẹ bọ̀ lẹ́yìn alájà, ṣé Bíntù Rájí ó máa ń gbé ọmọ fún yín apart from alájà?
Rárá o, rárá, rárá, rárá. Kó dà pé èmi àti alájà tó mọ́ra jáde ní January 1st tá lọ club. Ìjọ yẹn nìkan ló gbé ló lọ bá àwọn guest kan tó ń wò wá ibi tá a jókòó sí, tá a mọ nǹkan ló ṣàwọn àwọn ló wá sọ pé àjùbí orí pé àwọn guest ń wò wá ni.
Ṣẹ́yìn máa ń mú nǹkan ni?
Yes, mo máa ń mú nǹkan nígbà yẹn, mo máa ń mú nǹkan.
Èwo lẹ máa mú ń bẹ̀? Ṣé báǹkì ni àbí?
Ọtí, ọtí.
Ẹ máa mú ọtí. Ṣóun náà máa mú?
Yes. Olùwọ̀ drugs ló mú mọ̀ bó mu tó dẹ̀ fún mi again nínú ẹ̀.
Ṣóun òun irú drug wo lòun ń lò?
Yes ma, gbogbo yẹn unnecessary for conversation yìí, mo mọ̀ pé drug ó dẹ̀ fún mi ní drug.
Ẹ lọ ẹ má bínú, ṣe mọ̀, èmi kò béèrè ni, èmi kò mo kàn divert.
No, kì í ṣe ìbínú, kì í ṣọ̀rọ̀ ìbínú. So gbogbo ẹ̀ ṣe lọ nìyẹn. So lẹ́yìn ìgbà tí mo gbé àwọn ọmọ tó gbé tó lọ bá gẹ̀lá aṣẹ́wó yẹn, tó ní kí gẹ̀yẹn tẹ̀lé brother rẹ̀ pé ó rí bó ń wo brother rẹ̀ kìnìkan kìnìkan, tó dẹ̀ ní kí gẹ̀yẹn tẹ̀lé wa lọlé, tí gẹ̀yẹn tẹ̀lé kò possible, wọn ò mọ̀ wá àfi tá a bá máa tọ́lé lọlé. Àdẹ̀tẹ̀lé gẹ̀yẹn lọlé, ó dẹ̀ sanwó fún gẹ̀yẹn. Kódà ó tún jókòó. Ọlọ́run ibi tí Ọlọ́run kan ti yọ mí nísìnyí gbogbo ọ̀rọ̀ yìí ni pé ó tún ní ká tọ́lá kalẹ̀, gẹ̀yẹn ní sam kò possible o, ẹni brother yìí ni ẹni yìí pé ó like mi, ẹ wá ní ẹ fẹ́ jókòó, ṣe bí ọkọ̀ lẹ wà wá, kí ló dé dẹ̀ jókòó sínú ọkọ̀ kẹ́ máa retí rẹ̀ kó jáde síta? Ó jókòó tí, yes, wàláì, ó jókòó tí wà níjọ́ yẹn nínú yàrá yẹn.
Èmi rò pé wọ́n ní Bíntà rẹ̀ jẹ́ pé ó lọ́kọ àbí ṣé látìgbà tẹ́yìn ti mọ̀ kó má rì ní?
Mi ò mọ̀, mi ò mọ̀ pẹ̀lú ọkọ̀ kọ̀ọ̀kan, mi ò mọ̀ gbogbo yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ilé tó ń gbé ní táǹkẹ̀ yẹn, single room ni, yàrá kan báyìí ni.
Ṣé bẹ́ẹ̀ lọ́wọ́ ọmọ ẹ̀ náà ń gbé?
Rárá. In fact, ẹjọ́ tá a travel ní sálà yẹn, ní ilé yẹn tá a travel yẹn ni mo mọ̀ pé ó mọ̀, because ó gbé àwọn ọmọ dání, ó ní àwọn ọmọ rẹ̀ ní àwọn girls kéékèèké bíi 30.